Ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Àjọ elétò ààbò ààbò ara ẹni làbò ìlú NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ṣàfihàn ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 35, 35 years, Ọ̀dẹ́wálé Iṣẹ́olúwa Akínlẹ́yẹ fún ẹ̀sùn ìṣekúṣe pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 16 tó jẹ́ ọmọ ọ̀rẹ́bìnrin rẹ̀. Ọ̀dẹ́wálé ni wọ́n ṣàfihàn rẹ̀ ní olú iléeṣẹ́ elétò ààbò ààbò ara ẹni làbò ìlú NSCDC eléyìí tó wà ní Abúlé Òwu, Dẹ́kúdù, ọ̀nà Kọ́bápẹ́, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Afurasí náà ni ó jẹ́ òǹkọrin àti alùlù tí òun àti ìyá ọmọ náà sì jọ wà nínú ẹgbẹ́ òǹkọrin kan náà. Bẹ́ẹ̀ ni òun àti ìyá ọmọ náà ń ṣe wọléwọ̀de títí tí ìyá ọmọ náà fi lọ ìrìn-àjò lọ sí ilẹ̀ Israeli ní ọdún 2017. Ọ̀dẹ́wálé ní àwọn ń bá ara àwọn lò pọ̀, bẹ́ẹ̀ ni òun sì bẹ̀rẹ̀ sí ní bá ọmọ náà lò pọ̀ láti ọdún 2017. Òun mọ ọmọ láti pàṣẹ ìyá rẹ̀ tí ó jẹ́ adarí nínú ẹgbẹ́ òun tí òun ń lu ìlù fún ìyá rẹ̀ nígbà tí ìyá ń kọrin, tí àwọn sì nífẹ̀ẹ́ ara wọn. Bẹ́ẹ̀ ni àwọn ní ìbálòpọ̀ lóòrèkóòrè tí ó sì bí ọmọkùnrin kan fún òun kó tó di pé ó rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Israeli. Nígbà tí ìyá ọmọdébìnrin náà fẹ́ rin ìrìn àjò, ó fa ọmọbìnrin náà lé ẹ̀gbọ́n òun obìnrin lọ́wọ́ àti àbúrò rẹ̀ ọkùnrin méjì, tí àwọn sì fún wọn ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ní inú ilé àwọn. Ìdí nìyí tí òun fi ní àǹfààní láti máa wọlé tọ̀ ọ́ lọ lọ ṣe àbẹ̀wò sí ọmọbìnrin náà nínú yàrá rẹ̀. Ibẹ̀ ni àjọṣepọ̀ ti bẹ̀rẹ̀. Ọ̀dẹ́wálé fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tí àwọn ń gbé ní agbègbè kan eléyìí tí wọ́n ń pè ní Òkè Arẹ́gbá, òun kò bá ọmọ náà sùn títí àwọn fi kó kúrò níbẹ̀ lọ sí ibòmíràn. Ó ní ibòmíràn tí àwọn kó lọ ni ọmọ náà ti jẹ́wọ́ fún òun wípé nínú oṣù kẹjọ ọdún yìí wípé òun ní ọ̀rẹ́kùnrin tí àwọn àti ẹ̀ tí àwọn jọ máa ń ní ìbálòpọ̀. Ó wá ní òun ò fẹ́ kí òun sọ fún ìyá òun, ó sì béèrè pé kí ni kí òun ṣe kí òun má bàa sọ fún ìyá òun. Ó ní òun wá sọ fún wípé nígbà yòówù tí ọmọbìnrin náà tó bá ti wù ú láti ní ìbálòpọ̀ kó máa bọ̀ lọ́dọ̀ òun kí òun máa ṣe ìbálòpọ̀ fún un. Ó ní òun ò tiẹ̀ rántí ọjọ́ orí rẹ̀ mọ́ rárá nígbà tí àwọn bẹ̀rẹ̀ sí ní bá ara àwọn sùn, ṣùgbọ́n òun mọ̀ wípé ó máa pé ọmọ ọdún 17, 17 years, nínú oṣù kejìlá ọdún tá a wà yìí. Nígbà tí alūkkóró àjọ NSCDC ìpínlẹ̀ Ògùn, Dike Ògbónáyà, sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lórúkọ ọ̀gá àgbà pátá fún àjọ náà ní ìpínlẹ̀ yìí, David Ọ̀jẹ̀lábí, ní àfúrásì náà yóò fojú ba ilé-ẹjọ́ lẹ́yìn ìwádìí. Ilé-ẹjọ́ tó ga jùlọ ní ìpínlẹ̀ Zamfara ti pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ rèé yẹgi fún arákùnrin kan, Anasi Dauru, títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu rẹ̀ fún pípa ọ̀rẹ́ rẹ̀ nítorí múrí 5 owó náírà, ₦100. Dahiru ni wọ́n gbé lọ sí ilé-ẹjọ́ ní oṣù kẹfà ọdún 2017 lórí ẹ̀sùn wípé ó gún ọ̀rẹ́ rẹ̀ Shamu Ibrahim pa lákòókò tí àwọn méjèèjì ń jà nítorí múrí 5 péré, ₦100. Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò, adájọ́ Mukhtar Yusuf ní lẹ́yìn ìgbà tí òun ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn agbẹjọ́rò àti àwọn tí ọ̀rọ̀ náà kàn, ìdájọ́ òun rèé o. Òun pa á láṣẹ kí wọ́n lọ́ọ́ rèé yẹgi fún ìwọ Anas Dahiru títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, tẹ́ ẹ bá rántí dáadáa wípé ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021 ní àwọn àjọ DSS lọ́ọ́ rèé ya bo ilé ajìjàǹgbara fún ilẹ̀ Yorùbá ní Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igbòho ní ilé rẹ̀ eléyìí tó wà ní agbègbè Soka nílùú Ìbàdàn. Sunday Adéyẹmọ ti wá sọ̀rọ̀ o, ìyẹn Sunday Igbòho, ó ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún báyìí, pàápàá jùlọ lórí ìròyìn eléyìí tó ń lọ káàkiri pé òun di olóńgbò kí wọ́n má bàa mú òun nígbà tí àjọ DSS ya bo ilé òun. Sunday Igbòho ní rárá o, kò sí ohun tó jọ, òun ò di olóńgbò kankan o. Alūkkóró fún àjọ DSS Peter Afunanya, nígbà tí ó ń bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, olúùlú ilé wa, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn ọlọ́pàá abẹ́nú náà ṣiṣẹ́ wọn lẹ́yìn tí wọ́n gbọ́ wípé Sunday Igbòho kó àwọn ìjà olóró sí ilé. Nígbà tí Sunday Igbòho ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ akọ̀ròyìn Punch nípa bí ó ṣe jàjàbọ́ níbi ìṣẹ̀lẹ̀ náà tí ó sì bọ́ mọ́ àwọn àjọ DSS tí wọ́n fẹ́ mú un lọ́wọ́, Ìgbòho fìdí rẹ̀ múlẹ̀ wípé.
Lóòótọ́ ni wọ́n pa àwọn olóńgbò òun lákòókò tí wọ́n ṣe ìkọlù sí òun, ṣùgbọ́n òun kò di ológbò o. Ó ní lóòótọ́ lóòótọ́ ni wọ́n pa àwọn olóńgbò lákòókò tí wọ́n ṣe ìkọlù sí ilé òun nítorí àwọn àjọ DSS kàn ń yìnbọn lu gbogbo nǹkan nínú ilé òun ni. Ó ní òun ń sin olóńgbò gẹ́gẹ́ bí ohun ọ̀sìn ni, tí òun sì ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nílé. Ó ní ṣùgbọ́n ńṣe ni àwọn àjọ DSS náà da ìbọn bolẹ̀ pẹ̀kẹ̀kẹ̀ sí gbogbo nǹkan nínú ilé òun. Òun mọ̀ pé ìpinnu wọn ni wípé kí wọ́n rọ́wọ́ tó òun tàbí kí wọ́n pa òun tàbí kí wọ́n mú òun lọ sí ibi tí ẹnikẹ́ni kò mọ̀. Àmọ́ Ọlọ́run Ọba tó ju gbogbo ènìyàn lọ, pàápàá jùlọ tó ju ààrẹ àná lọ, ìyẹn Ààrẹ Muhammadu Buhari, ló gba òun lọ́wọ́ wọn tí ò jẹ́ kí ipa wọn kó ká òun. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fówùrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì, ẹ bá mi share, ẹ bá mi comment. Ojú òní tì mí, ojú òní tì wá. Kẹ́mi àti yín kájọ ní ọjọ́ rere. Ó dìgbà kan náà o.